Ẹni tó ní ẹ̀mí mi gbé mi wọ̀. Gbé mi wọ̀.
Hallelujah.
Lọ́sùn mo tẹ́wọ́. Mo jọ̀wọ́ ẹ̀mí mi fún ẹni tó ní ẹ̀mí mi. Ìrìnkọ́sẹ̀
Ah, hallelujah.
gbé mi wọ̀ lọ́tún.
Let's lift our voice in worship.
Mo jọ̀wọ́ ọkàn mi fún ẹni tó ní ọkàn mi. Mo tẹ́wọ́ mi ò látòkè wá ìkọ́sẹ̀. Kọ́sẹ̀ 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 lẹ́mi.
Ẹ ká bẹ̀rẹ̀ sí gbé Ọlọ́run ga. Jésù ṣe.
Lẹ́mi.
Begin to thank Him, worship Him. Ẹ ká yin bàbá yìí lógo.
Tọ̀ kó tọ̀
Let's thank Him for the grace of God over our life. Let us thank Him.
ìmọ́lẹ̀ ọ̀sán ìtura.
Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá. Jésù ṣe o. Ẹni mọ́ Ísírẹ́lì ò ṣe o.
Ó bà ó bà ó bà ó bà lẹ́mi látọ̀run.
Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Ẹni tó pọ̀ nípa tagbára ṣe.
Ìrìn ayé ò ṣe dárìn láìsí ẹ̀mí rẹ̀.
Jésù ṣe o.
Mo jọ̀wọ́ ọkàn mi fún ẹni tó ní ọkàn mi.
Fún oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run.
Ìrìn kọ́sẹ̀
Jésù ṣe o. Jésù ṣe o. Olùgbàlà ṣe o. Jésù ṣe o.
nígbà tí ìdánwò bá dé o.
Jésù ṣe o.
Olúwa ṣọ́ mi o.
Bàbá ṣe o.
Ọ̀nà máa ṣí nígbà míì nígbà tí ọ̀nà mi bá sú Olúwa.
Ẹni tó pọ̀ nípa tagbára. Jésù mà ṣe o.
Àdàbà tọ́ mi o.
Jésù ṣe o.
Ìmọ́lẹ̀ látọ̀run kó tàn sọ́nà mi kó máa tàn nígbà gbogbo.
Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe o. Ẹni mọ́ Ísírẹ́lì ṣe o. Jésù ṣe o. Ẹni tó pọ̀ nípa tagbára.
Agbára láyé àtọ̀run ọwọ́ rẹ ló wà, kò sẹ́lòmíì lẹ́yìn rẹ.
Jésù ṣe o. Jésù ṣe o.
Nìkan ni o.
Bàbá ò mà ṣe o.
Ìwọ nìkan náà mo fẹ́ Olúwa máa tọ́ mi
Bàbá ò mà ṣe o. Bàbá ò mà ṣe o. Jésù ṣe o. Ọba tó pọ̀ nípa tagbára.
nígbà tí ó rẹ ọkàn mi o.
Jésù ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe o. Ẹni mọ́ Ísírẹ́lì ṣe o. Kábíyèsí ṣe o. Jésù ṣe o. Olùgbàlà mà ṣe o. Jésù ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó pọ̀ nípa tagbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ mà ṣe o. Jésù ṣe o. Ìwọ Ọlọ́run tó pọ̀ nípa tagbára o ṣe. Let's thank the Lord. Let's worship Him. Let's exalt Him.
Over the last 10 years.
Let's exalt the Lord. Let us begin to bless the Lord. Let's begin to thank Him. Olúwo ṣe o. Ẹni mọ́ Ísírẹ́lì ò ṣe, ìwọ tó pọ̀ nípa tagbára o ṣe o. Jésù, a yìn ọ́. A yìn ọ́ fún agbára ìwọ Ọlọ́run. A yìn ọ́ fún ògo ìwọ Ọlọ́run. A yìn ọ́ fún ẹwà rẹ. A dúpẹ́ ibi tó bá ṣe rẹ nínú ayé wa. A sì dúpẹ́ ibi tó ń bá ṣe rẹ lọ. Ẹni mọ́ Ísírẹ́lì ò ṣe. Ìwọ tó pọ̀ nípa tagbára o ṣe o. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ mọ̀ ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀. Ọba tó dúró tàwọn tiẹ̀. Òkè lẹ́yìn wa. Ìrànlọ́wọ́ agbára wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sí pé Jésù ṣe o. Ẹni mọ́ Ísírẹ́lì mọ̀ ṣe o. Jésù, a yìn ọ́ fún iṣẹ́ rẹ. A yìn ọ́ lógo fún ògo rẹ àti ẹwà rẹ. Ọlọ́run, jẹ́ ká gbé Jésù ga. Let's begin to exalt this Jesus. Let's thank Him. Let's worship Him. Let's begin to bless the Lord. Ẹ ká bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run yìí fún oore ńlá tó ṣe, fún àkàkàtán oore, àkàkàtán oore inú ayé wa. Just exalt Him. Let's magnify Him. Let's just begin to praise Him and give that thanks to Him for what He has done for us. Fún ńlá tó ti ṣe fún wa. Fún ńlá tó ti ṣe inú ayé wa. Ẹ ká dúpẹ́ fún àǹfààní yìí. Let's thank Him for this grace. Àkàkàtán oore yìí. Ẹ ká dúpẹ́ fún agbára yìí. Somebody lift your voice and just begin to bless the Lord. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Olúwo ṣeun. Oore rẹ pọ̀ lórí ayé mi. Oore rẹ pọ̀ lórí ọmọ mi gbogbo. Thank Him for your life. Dúpẹ́ fún ayé tiẹ̀. Dúpẹ́ fún ayé ọmọ. Dúpẹ́ fún ayé bí. Ẹni mọ́ Ísírẹ́lì o ṣé o. Ìwọ ibi ìrànlọ́wọ́. Ìwọ ibi ìsádi. Ìwọ ibi ìrànlọ́wọ́. Ìwọ ibi ìsádi. Olúwa ibi ìrànlọ́wọ́ wa.
Ibi ìsádi wa, ibi agbára wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣé fún oore ńlá tó ń ṣe. Ọlọ́run gbé Jésù yìí ga. Oore ńlá tí Ọlọ́run ń ṣe inú ayé wa. Èyí tó ń ṣe inú ẹbí wa. Èyí tó ń ṣe inú ayé wa gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà ó mà ṣe o. Olùgbàlà ó mà ṣe o. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. Jésù. Aláàánú wa ó mà ṣe o. Jésù olóore ọ̀fẹ́ ó mà ṣe o. Olùgbàlà ó ṣé. Ẹ ká dúpẹ́ ọ̀fẹ́ yìí. Somebody lift your voice and thank him. Somebody exalt him. Bless the Lord. Ẹ ká gbé Jésù ga fún oore gbogbo. Ẹ ká gbé Jésù ga fún oore gbogbo lórí ayé wa. Olórí ayé ó mà ṣe o. Ẹni mọ Ísírẹ́lì ó ṣe o. Ẹ ká dúpẹ́ lórí ayé ọmọ, lórí ayé ọkọ, lórí ayé ẹbí, lórí ọ̀rẹ́, lórí ojúlùmọ̀. Ọba tó dúró tì wá. Let's thank him for the journey of our life. Let's worship him for it. Fún ìrìn àjò ayé wa. Ọba tó pa ọ́ mọ́. Ọba tí ò jẹ́ ó lulẹ̀. Let's give that thanks to the Lord. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Olùgbàlà ó mà ṣe. Olùgbàlà ó mà ṣe o. Ìwọ tí gbogbo ògo yẹ. Ìwọ tí gbogbo ìyìn yẹ. Ìwọ tí gbogbo ọlá yẹ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ yẹ Jésù yìí. Ẹ ò dúpẹ́ ọba onílé ayọ̀. Let's exalt him. Let's bless the Lord. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Fún oore gbogbo tó ń ṣe. Fún oore gbogbo tó ń ṣe inú ayé wa. Fún ohun tí yóò tún ṣe lónìí nínú ayé rẹ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù bẹ́ẹ̀. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣé o. Fún oore tó ń ṣe. Èyí tó ń ṣe nínú ayé mi. Èyí tó tún ṣe ní àṣálẹ́ yìí. Jésù mà ṣe. Jésù mà ṣe. Jésù mà ṣe. Olùgbàlà ó mà ṣe. Fún oore gbogbo, fún oore ńlá, fún oore ńlá, oore àkàkà tán, oore gbogbo lórí ọmọ. Let's thank him. Ọba tó dúró tì wá, ọba tí òjò bàjẹ́. Ọ̀tá fẹ́ kó bàjẹ́, Ọlọ́run ni ò gbà. Ọ̀tá fẹ́ yí gbó, Ọlọ́run ni ò jẹ́. Ọba tó pa ìrìn àjò rẹ mọ́. Ọba tó pa ọmọ tọmọtọmọ. Tó pa ọmọ tilétilé, tẹbí tará. Lift your voice and appreciate this God. Jẹ́ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí. Jésù ṣé o. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí. Pé Jésù, mo dúpẹ́ o. Dúpẹ́ fún oore rẹ. Ó ní ká wá pé ká ronú jinlẹ̀ ká ro ká. He want us to come before him with thanksgiving in our heart. Ọlọ́run ò fẹ́ ká wá síwájú rẹ̀ ká kàn mú àìròyìn wá. Ó fẹ́ ká wá pẹ̀lú ọkàn ọpẹ́ ni. Ó fẹ́ ká ronú jinlẹ̀ fún oore tó ti ṣe nínú ayé wa, ká wò ó, ká gbé yẹ̀ wò, ká wo ohun tó ṣe, ohun ibi tó bá yè rẹ débi tó ń bá yè rẹ lọ. Mọ̀ pé kò ẹ ọba ìgbẹ̀yìn tó dá fún wa. Ọba tó ní ìgbẹ̀yìn tó dá fún ayé ọmọ rẹ gbogbo. Lift your voice and bless the Lord. Gbóhùn rẹ sókè kó yìn. Lift your voice and appreciate the Lord. Gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Lift your voice and appreciate the King. Say, Jesus, we thank you. My Lord and my Father, we exalt you. Jehovah God, we worship you. Jehovah God, we thank you. Jehovah God, we exalt your name. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó fún ọ ní, ọba tó fi àǹfààní ohun rere lé ọ lọ́wọ́. Ọba tí ò jẹ́ kí àlàáfíà rẹ kó sọnù. Ọba tí ò jẹ́ kí àlàáfíà rẹ kó di fíafíà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ẹni mọ Ísírẹ́lì ò ṣé o. Olúwa, mo júbà rẹ lónìí o. Olúwa, mo gbé ọ ga o. Olúwa, mo júbà rẹ lónìí o. Olúwa, mo gbé ọ ga o. Fún oore gbogbo. Fún oore gbogbo. Oore gbogbo ní ìgbà gbogbo. Oore ojoojúmọ́. Oore ojoojúmọ́ lórí ayé mi. Oore ojoojúmọ́ lórí ayé àwọn ọmọ gbogbo. Ẹ ká yin bàbá yìí lógo, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ká fi gbogbo ìní yìn ín fún ohun tó ti ṣe. Ká fi gbogbo ìní dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe nínú ayé wa. Ẹ ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀tá ń rò, Ọlọ́run ni ò gbà. Ọ̀tá ń gbèrò rẹ̀, Ọlọ́run ni ò jẹ́. Ọ̀tá fẹ́ kó dàrú, Ọlọ́run ni ò fún wọn ṣe. Ọ̀tá ò tiẹ̀ fẹ́ kó tiẹ̀ rí bí kó kéèyàn tiẹ̀ tó wà lóko tó wà yìí. Ẹ ó fẹ́ kó burú ju eléyìí lọ, Ọlọ́run ni ò gbà fún wọn. Ìgbà ọba tó gbà fún ọ̀tá rẹ̀. Dúpẹ́, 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 dúpẹ́. Ọba tí ò jáyé yọ̀ ọ́. Ọba tí ò jẹ́ kí ìrètí sọnù mọ́ ọ lọ́wọ́. Lift your voice and thank him. And thank him for the hope that you have through Christ Jesus. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà nínú Jésù yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Olúwo ṣeun fún oore rẹ nínú ayé mi. Olúwo ṣeun fún oore rẹ nínú ayé mi. Olúwo ṣeun fún oore rẹ nínú ayé mi. Olúwo ṣeun fún oore rẹ nínú ayé àwọn ọmọ mi. Olúwo ṣeun fún oore rẹ lórí iṣẹ́ mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore rẹ̀. Jésù mà ṣeun fún oore rẹ lórí ilé mi gbogbo. Jésù ṣeun. Ọba ńlá ó mà ṣeun. Ẹlẹ́rù ni ẹlẹ́rù ní ògo yẹ ọ́. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kò yin Jésù yìí. Bẹ́ẹ̀ kò fi ọ̀pọ̀ bẹ́ẹ̀ kò fẹ̀mí ìmoore hàn fún. Ó ṣe o. Bẹ́ẹ̀ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí. Olúwo ṣé. Bàbá ó mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tí ò fi ọ́ sílẹ̀. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jẹ́ ká fi ògo fún Ọlọ́run yìí. Bàbá ó mà ṣe o. Ẹni wọn Ísírẹ́lì o ṣé o. Ẹni wọn Ísírẹ́lì o ṣé o. Ẹni olùfẹ́ jùlọ o ṣé o. O ṣé lórí ayé mi. Jésù o ṣé o. Jésù o ṣé o. Olùgbàlà o ṣé o. Olùgbàlà o ṣé o. Jésù o ṣé o. Bàbá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kò gbé Ọlọ́run ga. Kábíyèsí o ṣé o. Ẹlẹ́rù níyìn. Bàbá. Ẹlẹ́rù níyìn. Ògo yẹ ọ́. Ẹlẹ́rù níyìn. Bàbá, mo mọ̀ pé wá o. Ó ṣé o bàbá. Ó màmá ṣé o ọwọ́ rẹ̀ dà. Ẹlẹ́rù níyìn. Ògo yẹ ọ́. Ẹlẹ́rù níyìn. Bàbá, mo mọ̀ pé wá o. Ó ṣé o bàbá. Ó màmá ṣé o. Ọwọ́ rẹ̀ dà. Ẹlẹ́rù ni Olódùmarè. Abániṣe òde ọ̀run ńlá, bàbá mímọ́. Ẹlẹ́rù ni o. Ògo yẹ ọ́. Ẹlẹ́rù ni. Bàbá, mo mọpẹ́ wá o. Ó ṣé o bàbá. Ó màmá ṣé òye Olódùmarè ńlá, bàbá mi. Alágbára gíga ò bàbá mímọ́. Ó ṣé Olódùmarè ńlá. Kábíyèsí o ṣé Olódùmarè. Ẹlẹ́rù ni ògo yọ. Ẹlẹ́rù ni bàbá, mo mọ̀ pé wá o. Ó ṣé o bàbá lórí ilé mi. Ṣé o bá gbé ọ̀run ga o.
Ọba ńlá. Abániṣe òde ọ̀run ńlá. Kábíyèsí ó ṣe. Ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sáyà. Ìwọ ọpẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sáyà. Olórí ogun sẹ́. Olórí ogun. Ìwọ lọ́pẹ́ yẹ. Ẹ ṣàdáyì ọpẹ́ mi máa rè o bàbá. Olórí ogun. Ìwọ lọ́pẹ́ yẹ. Ẹ ṣàdáyì ọpẹ́ mi máa rè o bàbá. Ọpẹ́ rẹ dà lórí ọmọ. Ọpẹ́ rẹ dà lórí ayé rẹ o. O bá fọpẹ́ fún Ọlọ́run yìí. O bá fọpẹ́ fún Olódùmarè. Ijó ọpẹ́ rẹ dà níwájú Ọlọ́run. Ó yá bàbá. Òyígíyigì o. Alágbàwí ẹ̀dá o. Alákòóso ọ̀run. Ẹ̀yin máa lólógo jùlọ. Òyígíyigì o. Alágbàwí ẹ̀dá o. Alákòóso ọ̀run. Ẹ̀yin máa lólógo jùlọ. Ọpẹ́ rẹ dà. Ó gbé apá ó ṣe é gbé. Ijó ọpẹ́ rẹ dà níwájú Olúwa o, bàbá mi. Kábíyèsí o mọ̀ ṣe. Ìwọ ló sọ̀rọ̀ wá dáyọ̀ sẹ́. Ìwọ ló fún wa lẹ́ẹ̀rín rẹ. Ọba tí ò dojú ti ayé wa o. Ojúmọ́ rẹ má bá ọ láyé. Òyígíyigì o. Alágbàwí ẹ̀dá o. Alákòóso ọ̀run. Ẹ̀yin máa lólógo jùlọ. Olùfẹ́ ọkàn mi. Akọrin máa gbé ọ̀gá. Akọrin máa gbé ọ̀gá. Olùfẹ́ ọkàn mi. Akọrin máa gbé ọ̀gá. Olùfẹ́ ọkàn mi. Akọrin máa gbé olùfẹ́ ọkàn mi sẹ́. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Akọrin máa gbé ọ̀gá. Olùfẹ́ ọkàn mi. Akọrin máa gbé ọ̀gá. Olùfẹ́ ọkàn mi. Akọrin ó yá ò bá yín lẹ́nu. Olódùmarè ńlá o. Akọrin máa gbé ọ̀gá. Oore tó ṣe. Akọrin máa gbé ọ̀gá. Oore ńlá lórí ayé wa o. Akọrin máa gbé ọ̀gá. Olùfẹ́ ọkàn mi. Akọrin ó yá, olùfẹ́ ọkàn mi. Máa gbé ọ̀gá. Olùfẹ́ ọkàn mi. Máa kọrin, máa gbé ọ̀gá. Dúpẹ́ olùfẹ́ ọkàn rẹ, ọba tó ṣàánú fún ọ. Òun ni a bá wa ṣe, òun ló ń bá wa ṣe. Bíbélì pé nígbà tí ò ṣe pé Olúwa tó wà nípa tiwa, kí ni àwa bá máa wí? God that is on our side. Olódó tiwa tí òjòjú tiwa. Olódó tiwa tí ẹ ò jẹ́ káyé yọ̀ wá. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, dúpẹ́. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lift your voice and thank him. Ọba tó dò tí ọba tó dáyé. Dodo ohun gbogbo. Ọba tó gùn wá nínú alálà rẹ̀ o. Ìbẹ̀rẹ̀ ohun gbogbo àti òpin ohun gbogbo. Àmọ́pẹ́ wá Your voice and appreciate Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù mà ṣeun o. Kábíyèsí, o ṣé o. Ọba tó pọ̀ nípa àtàgbára. Ọba tó dúró ti àwọn tiẹ̀. Ọba tí òjò kó ojú rẹ rí bí. Ọba tí òjò tí etí rẹ gbọ́. Ó ń ṣẹlẹ̀ lọ́tùn, ó ń ṣẹlẹ̀ lósì. Ìyẹn o, ọba tó fàánú gbà ọ́. Ọba tó fàánú kó wa yọ ní gbogbo ewu ọ̀sán, ewu òru ni. Àtúntì jí làárọ̀ ìbáyìí. Ojúmọ́ rí tuntun mọ́ bá. Bẹ́ẹ̀ ni ọba tó tún jí ọ láyọ̀. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa o. Mo jí láyọ̀ o, bàbá mo dúpẹ́ o. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa o. Mo jí láyọ̀ o, bàbá mo dúpẹ́ o. Jésù ṣògbó àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, yẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, dárí gbogbo àṣírí èmi jì mí. Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa dáríjì. Let's ask the Lord to forgive all our sin. Let's tell him that, Lord Jehovah God, I know I've sinned against you. Olúwa, mo mọ̀ pé mo ti ṣẹ̀ sí ọ. Olúwa, dáríjì mí. Ohun tí Ọlọ́run fẹ́ lọ́wọ́ ẹlẹ́ṣẹ̀ ni pé kí ẹlẹ́ṣẹ̀ kó ronú pìwàdà o. Ẹ ò pé kó mọra ẹ̀ kí pé òun ṣẹ̀. Ọlọ́run ò fẹ́ ọkàn tó rú gágá. Ọlọ́run ò fẹ́ ọkàn tó pé òun ò gbà. God want the heart that will agree that he has sinned. Ọkàn tó ń fẹ́ ọkàn tó ọkàn àrònúpìwàdà. Ask the Lord Jehovah God to forgive us all our sin. Look at this Psalms 51. David agreed with God of his sin. Dáfídì ó gbà pẹ̀lú Ọlọ́run fún ẹ̀ṣẹ̀ rẹ̀. He agreed with God. He said, "Have mercy upon me, O Lord, according to thy loving kindness, according to," he said, "according unto the multitude of my," he said, "according unto the multitude of thy tender mercy, blot out my transgression." Ó ní kó wẹ gbogbo ẹ̀ṣẹ̀ wọn nù. He said, "Wash me truly from my iniquity and cleanse me from all my sins." Ó ní kó wẹ̀ mí mọ́, kó pa kó wẹ̀ wọ́n mọ́. He said, "For I acknowledge," look at it very well in verse 3. He said, "For I acknowledge my transgressions and my sin is ever before me." I acknowledge. We must acknowledge our sin for forgiveness to take place. For us to have a forgiveness before God, we must acknowledge our sin. When you don't acknowledge your sin, ẹ̀ṣẹ̀ ni àìgbádùn ni, ẹ̀ṣẹ̀ ní ìlànà gbogbo èèyàn ló ń ṣe. Ẹ̀ṣẹ̀ ni kínní gbogbo èèyàn ló ń ṣe. It's not only me ma, èmi kọ́ mò ń ṣe náà. Èmi nìkan kọ́ ló máa ń ṣe irú ẹ̀, gbogbo èèyàn ń ṣe bẹ́ẹ̀ náà. Àwa dàbí èyí acknowledge ẹ̀ nìyẹn. Àpò ẹ̀ṣẹ̀ ní ah no, ìgbádùn ni mò ń ṣẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ ní ah, it's just my nature. It's part of me. It's part of me. Gbogbo èèyàn ló struggle ẹ̀. But say, "I acknowledge my transgressions and my sin is ever before me." Look at it there. He said, "Against thee only, against thee only I have sinned and done this evil in thy sight." Ẹ porúkọ Jésù, Ọlọ́run ẹ̀ṣẹ̀, I know that mo ṣẹ̀ sí ọ, I have sinned against you. I have sinned against your word. Olúwa, mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. Ṣùgbọ́n mo wá sí Káfárì, dáríjì mi. Forgive me all my sin. Ask him to forgive every sin. He will forgive no matter what that sin may be. Once you acknowledge that is a sin and you cry out to him, he will forgive every sin. Kò sí ẹ̀ṣẹ̀ tí Ọlọ́run lè dáríjì. He will forgive every sin. He just wants you to repent of it and ask for forgiveness of it and turn away from it. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Lord, bá mi pa olùfisùn mọ́, silence the accuser of my life.
Olùfisùn tí ń fẹjọ́ mi sùn pé kò yẹ mi, kò ṣe mí, kò ṣàánú fún mi. Silence the accuser of my life. Ẹ olùfisùn tí ń fẹjọ́ rẹ sùn pé o ò deserve àánú láyé. Olùfisùn tí ń fẹjọ́ mi sùn pé àánú ò tọ́ sí ayé mi. Ah, orúkọ Jésù. Lord, forgive me all my sin. Sọ fún Ọlọ́run, Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa, dáríjì. Ẹ fàánú gba ayé mi. Ẹ fàánú gbà mí tọmọtọmọ. Ẹ fàánú gba ilé mi. Orúkọ Jésù mi tó wàṣẹ. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, fàánú lágbà mí. Ọwọ́ àánú agbára kó kàn mí lónìí. Ọwọ́ àánú agbára rẹ kó wọnú ayé mi. Ó yẹ ọyọ ọmọ Ọlọ́run lánàá kó gbàdúrà. Ẹ jẹ́ ráàánú gbà. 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 Orúkọ Jésù mi tó wà. Ẹ jẹ́ ráàánú gbà. Kàlíà bàbá sàtúbàkàtà. Ẹ jẹ́ ráàánú gbà. Ọwọ́ àánú agbára kó kàn mí. Ọwọ́ àánú agbára kó kàn iṣẹ́ mi. The mercy of God to touch me. The mercy of God to visit my life. Àánú máa bọ̀ lórí ilé mi o. Àánú máa bọ̀ lórí ayé àwọn ọmọ mi gbogbo. Wọn lọ́nà lánàá kó pe Jésù. Ọwọ́ àánú agbára ńlá. The hand of your mercy. Ọwọ́ àánú fi pàdé ayé mi lónìí. Orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Olúwa, dá mi láre lónìí. Ask the Lord to justify you. Ask the Lord to set you free. Gbogbo agbára tí ń dá mi lẹ́jọ́, tí ń dá ayé mi lẹ́jọ́. Ẹ má dá ló, ẹ má jòrí o. Olúwa, níwájú rẹ lónìí, Olúwa, dá mi láre. Olúwa, dá mi láre. Orúkọ Jésù. The Lord God to justify you, to set your life free. Olúwa, dá mi láre, kó ṣàánú fún mi. Ọlọ́run lanu kó pe Jésù. Ẹni máa Ísírẹ́lì, dá ayé mi láre. Ọlọ́run lanu kó gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa, dá mi láre lónìí. Lanu kó pe Jésù dáadáa. Olúwa, dá ayé mi láre. Ó dá kí ìyà kó kúrò nú ayé mi. Olúwa, dá mi láre. Ó dá kí òṣì kó kúrò nú ayé mi. Ọlọ́run lanu kó gbàdúrà. Ọba tó pọ̀ nípa àtàgbára. Olúwa, dá mi ní àárẹ̀ lónìí. Ọlọ́run, porúkọ Jésù dáadáa. Olúwa, dá àwọn èèyàn yìí láre. Ní orúkọ Jésù. Gbogbo agbára tí ń dẹ ẹlẹ́bi. Ní orúkọ Jésù. Gbogbo agbára tí ń dá mi lẹ́jọ́. Olúwa, dákẹ́, ẹja dákẹ́ lónìí. Lord, silence them. Gbogbo agbára olùfisùn tó ń sọ pé àánú ò yẹ ayé rẹ. Olúwa, pa wọ́n lẹ́nu mọ́. Olúwa, pa olùfisùn lẹ́nu mọ́ nú ayé mi lónìí. Silence the accusers in my life. Orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. David said in verse 6, he said, "Plug me with hyssop, I shall be clean, and wash me, he said, I shall be washed like as snow." He said, kó wẹ̀ mí, kó sì wẹ̀ mí mọ́, wẹ̀ mí mọ́, ó lóun ó sì mọ́. Olúwa, wẹ̀ mí mọ́ lónìí. Gbogbo ohun tí olùfisùn ń lò láti jẹ mí níyà, Olúwa, bá ń fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Whatever thing that the accusers is using in your life to torment you today, whatever thing that the accusers is using, ohun tí olùfisùn lò, he said, "Hide thy face from my sins and blot out all my iniquities." Mójú rẹ kúrò lórí ẹ̀ṣẹ̀ mi and blot out all my iniquities. Now, not only that, he went further. He said, "Create in me a new heart, O God, and renew the right spirit, the right one within me. Cast me not away from thy presence, and take not that Holy Spirit from me." Má ṣe gbé ẹ̀mí mímọ́ rẹ lọ́wọ́ mi. Because Dáfídì ti rí pé ẹ̀mí mímọ́ sọnù ayé Sọ́ọ̀lù. Dáfídì ó ti rí ìsọ̀gbà Ọlọ́run, ẹ̀mí mímọ́ ó fi Sọ́ọ̀lù lẹ̀. Ẹ̀mí kan bà lé o. Ẹ̀rù náà bà àgbà tó gbọ́ pé, "Ah, Olúwa, má gba ẹ̀mí mímọ́ yẹn lọ́wọ́ mi." Ẹni tí ẹ̀mí Ọlọ́run bá kù nù ayé, nǹkan mìíràn ni ó wọlé. Ẹ̀mí Ọlọ́run ò ní fi ọ́ lẹ̀. Remember, we are in a new dispensation now, which with the dispensation of grace, where the Holy Spirit of God will abide with you. Jesus said, "I will not leave you, neither forsake you." Jesus promised us that. But not that's not a license to sin. That he told us that, oh, we can that he cannot leave us. No, no, if you can push him to a point that he's just silent in your life, á dákẹ́, kò ní sọ̀rọ̀ mọ́.
The more tí yẹn bá tọ́lọ́run bá sọ̀rọ̀ fún ọ tó o gbọ́, the more it's going to say more to you. Tí Olúwa bá sọ fún yàn dìde, tó dìde, á tún sọ míì, ó yá máa lọ wájú. Tòtò tó kó ní kó dìde, tí kò dìde, tó jókòó, ẹ kí lè fẹ́ ṣe? Kò ní sọ̀rọ̀, máa dákẹ́. Ṣùgbọ́n tí yẹn fẹ́ gbóhùn Ọlọ́run ní gbogbo ìgbà, tó bá ní kó dìde, stand up, tí yẹn dìde, á sọ pé gbà bí. Tí o tún sọ pé yẹn gbà bí, tó yẹn tún gbà bẹ̀, á ní pé tó bá ti dé iwájú mẹ́yìn, yà sọ́tún, yà sọ́tún, wọ́n ti dé bẹ̀, wá pàdé ẹnìkan. He will begin to speak to you because you honour him and you obey him. Ìgbà tó lúwa ní kéèyàn dìde tí ò gbọ́, kò ní sọ nǹkan míì, adákẹ́ náà ni. Kí ló fẹ́ kí n ṣe? Mi lè force mi sí ẹ, ṣùgbọ́n you will give account of it. Mo ní Dáfídì, ó rí pé ẹ̀mí mọ́ sọnù ayé sọ́ọ̀, ayé ẹ̀mí burúkú balẹ̀, ẹ̀mí gánàgánà gángangan ó balẹ̀. Ẹ̀pọ́n láti máa play music láti jẹ́ kó orí ẹ̀ wálẹ̀ ni. Orí ẹ̀ bá ti táṣì báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí play music fún kórí ẹ̀ lè lọlẹ̀. Dáfídì tó wá sọ pé ó ní, "Do not take," òun náà ni ó ní, má gbẹ̀mí mọ́ rẹ lọ́wọ́ mi o. Nǹkan tó ti rí ẹnìkan rí tí Sátánì ṣayé rẹ̀ dé. Ẹ pe orúkọ Jésù. Create in me the heart of you. Ẹ dá ọkàn àyà tiẹ̀ sínú mi. Gbogbo ọkàn òkúta, every stoning heart, gbogbo ọkàn òkúta, every stoning heart, gbogbo ọkàn líle, gbogbo ọkàn tí ò fẹ́ fàyè gbà ọ́, orúkọ Jésù, ọkàn tí ò sì fẹ́ fàyè gbà lọ́rùn, ìparun ni. Ah, màkàrí pórí ṣáìdà, kí n má bàa parun, Olódùmarè, ó yá, ó yá, máa bọ̀ ní ọkàn mi sẹ́. Create that heart in me. Dá ọkàn àyà tuntun sí ọkàn mi lónìí, orúkọ Jésù. Ó yá, ó yá, ọmọ Ọlọ́run lánàá, kó gbàdúrà. Create in me, create in me. Ó yá, gbàdúrà. Create in me a new heart. Dá ọkàn àyà tuntun sínú ayé àwọn ọmọ mi o. Ní orúkọ Jésù, wọn gbọ́dọ̀ ṣìrìn láyé, wọn gbọ́dọ̀ ṣìfẹ́. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Mi ì gbọ́dọ̀ dààmú, mi ì gbọ́dọ̀ tún jìyà lórí wọn mọ́. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa alágbára tó ní pé wàá tún yà ẹ, you will still suffer again. Ọmọ tó dàgbà tí èèyàn ṣe gbé kiri, ìgbà tó ti gbé kékeré kékeré, ó ti gbé nígbà kékeré, alágbára tó ní kó tún máa gbé kiri nígbà bá dàgbà. Gbogbo alágbára tó ní kó bá kó jìyà lórí ọmọ, ojú kò tì lónìí. Àmín. Ṣàmì dáadáa. Alágbára tó ní kójú tì ẹ́ lórí ọmọ, alágbára tó ní pé àníṣe pé kójú tì ẹ́ sá ojú, pé kójú tì ẹ́ lórí ọmọ, Olúwa kó dójú tì. Àmín. When he said, "Cast not me away from your presence," má tà mí nù kúrò níwájú rẹ. It's only in God's presence we can see total deliverance. He said, when there is presence of God, níbi tí ẹ̀mí Ọlọ́run bá wà, there's a liberty, òǹdè máa ń já. Where there is presence of God, ibi tí ẹ̀mí Ọlọ́run bá wà, òǹdè ó máa ń já. Ẹ o, ibi tí ẹ, and take not the Holy Spirit from me. Now look at this in verse 12. He said, "Restore unto me the joy of knowing you." Dá ayọ̀ ìgbàlà sínú mi. Ah, manana masato perosete. Ó yá, dá ayọ̀ ìgbàlà sínú ayé mi o. Ó yá, ó yá, ayọ̀ mi yóò padà wá. Bọ́lá ńlá ni kò gbàdúrà. Ayé mi ò gbúdọ̀ jìyà. Ayọ̀ mi yóò padà wá. Ó yá, kó orúkọ Jésù. Ayọ̀ ẹ kó padà wá. Ọlọ́run ńlá ni kò gbàdúrà. Ayọ̀ ẹ lórí ọmọ kó padà wá o. Orúkọ Jésù. Ayọ̀ ẹ lórílẹ̀‐èdè yẹn. Ayọ̀ ẹ lẹ́nu iṣẹ́. Ní orúkọ Jésù. Ayọ̀ ẹ ní gbogbo ọ̀nà. Orúkọ Jésù. Ayọ̀ mi yóò padà wá. Ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, gbàdúrà. Ayọ̀ ẹ yóò padà wá. Bàbá. Ayọ̀. Ayọ̀ ìgbàlà. Ayọ̀. Ayọ̀ ìgbàlà. Ayọ̀. Ayọ̀ ìgbàlà. Jẹ́ kó ayọ̀ ìgbàlà wọ ọkàn mi lọ. Ayọ̀. Ayọ̀ ìgbà. Ayọ̀. Ayọ̀ ìgbàlà. Ayọ̀. Ayọ̀ ìgbàlà. Jẹ́ ká ayọ̀ ìgbàlà wọ ọkàn mi lọ. Ọwọ́ rẹ̀ dà. Ayọ̀ lórí ọmọ, lórí ara rẹ̀.
Lórí ayé rẹ sẹ́. Bàbá, ayọ̀, ayọ̀ ìgbàlà, ayọ̀, ayọ̀ ìgbàlà, ayọ̀, ayọ̀ ìgbàlà, ẹ̀ka ayọ̀ ìgbàlà wọ̀ ọkàn. Óyá óyá, ayọ̀, ayọ̀ ìgbàlà, ayọ̀, ayọ̀ ìgbàlà, ayọ̀, ayọ̀ ìgbàlà, ẹ̀ka ayọ̀ ìgbàlà wọ̀ ọkàn mi lọ. Ayọ̀ ìgbàlà kó wọnú ayé rẹ o. Ayọ̀ ìgbàlà kó wọnú iṣẹ́ rẹ lọ. Ojú rẹ kó ayọ̀, etí rẹ kó gbọ́ láyé. Ayọ̀, ayọ̀ ìgbàlà, ayọ̀, ayọ̀ ìgbàlà, ayọ̀, ayọ̀ ìgbàlà, ẹ̀ka ayọ̀ ìgbàlà kó wọnú ọkàn mi lọ. Ẹ porúkọ Jésù. He said, "Restore to me the joy of knowing you, of thy salvation." Ayọ̀ ó pọ̀ ní gbogbo ọ̀nà. Ayọ̀ ìrìn àjò wà. The joy of your journey. O fi orílẹ̀-èdè Nàìjíríà lẹ̀. O wà ní ibi tó bá wà. Ayọ̀ kan nígbà mo fẹ́ lọ ṣe rere mbẹ̀. Ayọ̀ ilé ọkọ wà. O daddy daddy rè àbí báyà mummy sí nìkan ní méjèèjì. Ayọ̀ ọmọ náà wà. Orí ọmọ inú adùn ọmọ mi rèé. Ayọ̀ pé wọ́n gan wà láyé náà wà tó wà lálàáfíà. That's that joy. Ẹ porúkọ Jésù. Ayọ̀ mi má jò ó bàjẹ́. Don't let my joy be destroyed. Ìrètí tèmi má jò ó bọ́ omi. Don't let my hope be destroyed. Ayọ̀ mi má jò ó bàjẹ́. O gbé báàgì ẹ, báàgì méjì tó gbé, bẹ́ẹ̀ kan ló sì gbé jáde kúrò Nàìjíríà ni. Ẹni ìsìn o ti lérè tó ju báàgì méjì lọ. Ṣùgbọ́n kò gbúdọ̀ bàjẹ́. Don't let my joy be destroyed. Ayọ̀ iṣẹ́ yẹn, òun múra òun múra bí iṣẹ́ báyìí pé ibi iṣẹ́ yá, gbogbo yẹn o ti ń lọ bí iṣẹ́. Kò gbúdọ̀ bàjẹ́. Ayọ̀ ọmọ tó bí láyé, ẹ pọ orúkọ Jésù. Don't let my joy be destroyed. Ayọ̀ mi ò gbúdọ̀ bàjẹ́. Ayọ̀ pé yóò dáa fún mi láyé. Ayọ̀ pé èmi náà ṣe rere. That joy that will prosper. Ó yá, ìrètí mi ò gbúdọ̀ bọ́ omi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, lánàá kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, má jẹ́ ayọ̀ mi bàjẹ́. Ìrètí tí èmi má jò bọ́ mi. Don't let my hope be destroyed. Ibi tó ti ń retí ìyanu pé lọ́jọ́ kan ìyanu á ṣẹlẹ̀. Ó retí lórí ọkọ, ó retí lórí ọmọ, ìwọ gan ó retí lórí ara rẹ pé yóò dà, pé wàá dèèyàn láyé. Ẹ pọ orúkọ Jésù. Ìrètí mi má jò bọ́ omi. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ayọ̀ mi jó pọ̀. Ìrètí mi má jò bọ́ omi. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Ayọ̀ mi lórí ọmọ, pé àwọn ọmọ mi yóò ṣe rere. Ayọ̀ mi lórí ara mi. Ayọ̀ rẹ lórí ọkọ, ní orúkọ pé ọkọ rẹ yóò dèèyàn láyé. Ó yá, má jò bọ́ omi. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ìrètí mi má jò sọnù. Ayọ̀ mi má jò bọ́ omi. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Ajínigbé abayọ̀ jẹ́, má jò wọlé tọ̀ mí wá. The one that destroyed joy. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi nígbà alákòókò. I have some few minutes. I share the grace now. Exact two. I share two. Okay. Or before two. I will share the grace. Hallelujah. So ìwẹ̀ ẹ̀ńtẹ́ má bàa jẹ́ tètè jí wọn pàápàá. Èlòmíràn àti máa ṣe máa jí ní aago. It's okay. I don't let, let me leave that alone. Ẹ jẹ́ kí n fi yẹn lẹ́wọ̀. Hallelujah. Praise the Lord. Ẹ pọ orúkọ Jésù. Àní gbogbo tí ń retí ìyanu, where that you have put hope in life. Ibi tí mo ti ń retí àṣeyọrí láyé, ojú má yóò tì mí. Ibi tó ti ń retí ìyanu bá ọjọ́ kan ìkíni mo lẹ́wọ̀n bóyá lọ́la wọ́n á fún mi lọ́la, nígbà tí dènà kìí báyà ṣẹlẹ̀ fún mi. Lórí ojú ò gbúdọ̀ tì mí. Ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù.
Màkàpàrọ̀, ojú ò gbúdọ̀ ti ayé mi. Ọlọ́run lánàá kó gbàdúrà ní orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tágbára, ojú ò gbúdọ̀ tì mí. Ọlọ́run lánàá kó gbàdúrà. Mo gbẹ́kẹ̀lé ọ, bàbá, ní orúkọ Jésù. My hope is in you. He said, "Restore to me the joy of knowing you." Dáyọ̀ tí ń bẹnu àdúrà yíkàpẹ́rọ sàtàkàtà. Ó yá, restore the joy back to me. Ẹ dá ayọ̀ àdúrà padà fún mi. Kò gbúdọ̀ rẹ̀ ọ́, kò gbúdọ̀ sú mi, bàbá. Ó yá, gbè mí níjà. Ọlọ́run lánàá kó gbàdúrà. Ẹ gbè mí níjà. Ó yá, ó yá, ó yá. Ẹ gbèjà mi, ẹ gbèjà mi. Ojúmọ́ rẹ jọ́ bá mi. Orúkọ Jésù. Ojúmọ́ àṣeyọrí, ojúmọ́ ìbùkún, ní orúkọ Jésù, jọ mọ́ bá ayé mi. Ó yá, ó yá, orúkọ Jésù. Ojúmọ́ ògo màsítẹ́líà sàtóbíẹ̀kàtà ọ̀ndàlíẹ̀kàtà ní ó yá, jọ mọ́ mi, jọ mọ́ mi, jọ mọ́ mi. Ó yá, ní orúkọ Jésù. Ó yá, ojúmọ́ rẹ jọ mọ́ bá ayé mi. Ojúmọ́ rẹ jọ mọ́ bá ayé mi. Ojúmọ́ rẹ jọ mọ́ bá ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó orúkọ ẹ bá bí a beauty, bí àṣẹ wà nílé tó bá jẹ́ mbẹ́. Mo mọ dé tí mo sọ, mo kà gbé sọ́ọ̀tún, mo gbé sósì ni o. Àmọ́ ẹni tó ní àti pick ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Hallelujah. Mo gbàdúrà, ohun ọ̀tun kó ṣẹlẹ̀ ní ayé rẹ lónìí. Ọ̀nà rẹ ò ní dúdú mọ́ o. Òkùnkùn yóò kó wájú rẹ. Ayé á sì látúnṣe. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín. Ẹ porúkọ Jésù. Olúwa gbà mí. Olúwa gbà mí. Lord, deliver me. Olúwa gbà mí. Olúwa gbà mí lọ́wọ́ ohun tó dó tì mí tí ò ṣe tiẹ̀, lọ́wọ́ ohun tó wà ní ayé àwọn ọmọ mi tí ò múnú mi dùn, ohun tó ń bẹnu ayé mi gangan tí ò fi ògo rẹ̀ hàn. Ó yá, the Lord should deliver you. Olúwa gbà mí. Orúkọ Jésù, ẹ gbà mí. Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ ogun ọjọ́ pípẹ́. Olúwa gbà mí lọ́wọ́ ogun ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Olúwa gbà mí lọ́wọ́ ogun ẹ̀jẹ̀. Olúwa gbà mí lọ́wọ́ ogun ìran. Olúwa gbà mí lọ́wọ́ ogun ènìyàn. Ó yá, gbà mí lọ́wọ́ ogun àwọn èèyàn mímọ́. Ó yá, pọ̀ orúkọ Jésù. Ilẹ̀ kàpíwòrò ṣáìdà. Olúwa gbà mí o. Pọ̀ orúkọ Jésù. Gba ayé mi lónìí. Gba ayé ọmọ mi. I want to be delivered, O God. I want to be free, O God. Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ ogun tó dó tì mí o. Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ ogun tó dó tì ayé mi. Ogun agbé ayé ẹni sánlẹ̀ tí ò fẹ́ kí ayé ẹni dìde mọ́. Ogun má máa ṣe ní orúkọ Jésù. Ogun má máa ṣe ní orúkọ Jésù. Olúwa gbà mí. Ogun má láyọ̀. Ó yá, ó yá, ó yá. Ogun aṣọ ayé ẹni dèrò ẹ̀yìn. Olúwa gbà mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Ogun tó fẹ́ ṣe ẹlẹ́yà mi láyé, ogun tó fẹ́ fẹ́ ẹ̀sìn ayé mi hàn, ẹ̀sìn rẹ lòun ó fi hàn. Ohun tó ń bẹ̀rẹ̀ tó ń bẹnu ayé ẹ, ó fẹ́ fa ayé ẹni ṣẹ̀sín. Gbogbo ogun tó fẹ́ fa ayé mi ṣẹlẹ́yà. Ìgbà tí wọ́n lọ kọ́kọ́ débẹ̀, you are the first person. Ẹ pé you are the person. Àwọn tó wá lẹ́yìn tó wá fún ẹ advice, ẹ mọ bá ṣe ń lọ bíi ni, ẹ lọ bá ṣe ń lọ tọ̀tún ni. Wá sọ ayé ẹni lẹ́ẹ̀ máa ń ṣe èèyàn. Ogun ayé èèyàn ni. Ẹ porúkọ Jésù wọlẹ̀. Ogun tó rọ́mọ tínú òdùn pé ìwà ọmọ mi, kí ló ń ṣẹlẹ̀ sí yín náà? Ogun yẹn kó wọlẹ̀ lónìí. Ó dọ́kọ́ ọmọ rẹ ṣeré wájú rẹ. O ò gbúdọ̀ jìyà lórí ọmọ. Ogun má rọ̀nà àbáyọ pé kí èèyàn fẹ́ gba ibìkan. Gbogbo ogun tó máa ń dí ọ̀nà máa yé ẹni, ogun tí máa ń fa ayé ẹni padà, ìyẹn gbé ìgbésẹ̀ kan, á dá padà lọ́nà mẹ́ta. Ẹ pọ orúkọ Jésù. Kó o lè bá mi ṣe ni mo fi wá láàárọ̀ yìí o. I'm here for you to give me victory. Kó o lè fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀ mo fi pè ọ́. Ọlọ́run dáhùn níbi àyè ńlá. Ogun agbé ayé ẹni sánlẹ̀, ogun adótì ayé ẹni, gbogbo ogun tí ayé mi ń jà lọ́wọ́lọ́wọ́, ogun tó ń jà mí, ogun tí èmi náà ń bá jà, Olúwa jọ̀ọ́ wọlẹ̀. Oyá, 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 lánàá kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ogun tí mo tó ń bá ayé mi jà, ogun tí èmi náà ń bá jà láyé, oyá, oyá, oyá. Olúwa ṣẹ lónìí. Ẹ pọ orúkọ Jésù. Ogun adáyé ẹni padà, ogun aṣọ ayé ẹni dèrò ẹ̀yìn, ogun adójútì ayé ẹni, ogun aṣọ ayé ẹni dáláì máa ṣe ènìyàn. Oyá, oyá, gbàdúrà. Olúwa tẹrí ẹ bá.
Olúwa tẹrí ẹ̀ bá. Olúwa tẹrí ẹ̀ bá. Olúwa tẹrí ẹ̀ bá. Lóru èní ni o. Olúwa tẹrí ẹ̀ bá. Lóru èní ni o. Ogun ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ogun májẹ̀mú, ogun foundation, ní orúkọ Jésù. Every battle of the foundation, every battle of generations, every battle of the blood, ripato perosate ní kàtídàbàkúṣà, ogun àgbègbè, ogun àyíká, ní orúkọ Jésù, ogun àyíká àtàyídà ìkàpẹ̀rọ̀sẹ̀tẹ̀, Olúwa tẹrí ẹ̀ bá. Ó yánu ayé mi, bá ń wólulẹ̀, bá ń tìwọ̀ ní orúkọ Jésù, bá ń wólulẹ̀, bá ń tìwọ̀, mọ́jọ́ dìde má. Ogun aṣọ ayé ẹni dèrò ẹ̀yìn, ogun aṣọ ayé ẹni dáláì máa ń ṣe, níbo ló wà? Ó yá, ó yá, ó yá, mo ní kó gbàdúrà. Rípàtó pẹ̀rọ̀sẹ̀tẹ̀kẹ̀, Olúwa tẹrí ẹ̀ bá, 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 tẹrí ẹ̀ bá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, gbogbo ogun tó máa ń gbárí mi sọnù, ẹnìkan gbàdúrà. Gbogbo ogun tó máa ń gbárí sọnù lọ́wọ́ mi, gbogbo ogun tó máa ń gbárí sọnù lọ́yẹ̀ àwọn ọmọ mi gbogbo. That battle that makes you to lose the blessing. Ogun tó máa ń gbárí sọnù, ogun tó ń díre lọ́wọ́ tí ń gbárí sọnù. Mo ní kí ló kọ Ọlọ́run kọ́ lọ́ọ́ máa fún ẹ lọ́mọ? Kí ló ṣe fún? Kò ṣe nǹkan kan fún. Kí ló dà fún? Ṣó sọ́ di ńlá ni àbó sọ́ di púpọ̀? God never changes, it's the same God. Kó má lówó lọ́wọ́, kí ló àìlówó lọ́wọ́, kí ló ṣe fọ́lọ́run? Ọlọ́run tó ní gbogbo ọrọ̀. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ a máa jà sí ọrọ̀ Ọlọ́run pọ̀. Iye gold tó ń jà sí tán pé kó má gbèsè tì yẹn. Òun ni floor, òun ni Ọlọ́run fi ń ṣe floor lọ́run. Gold ó tẹ̀ lọ́ka Revelation, you will see ohun tí Ọlọ́run ń lò láti ṣe floor lásán. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ tá lè tiẹ̀ ní ẹnìkan náà tó lo gold láti ṣe toilet tiẹ̀ náà. Bàbá ìta bá ń sọ pé in fact, because it's good to think about the poor. It's good to think about them and it's good to help others. But Ọlọ́run fẹ́ lavish wa with ọlá ẹ̀ níjọba ẹ̀. Tó fi ilẹ̀ ṣe gold. Tí èèyàn fi ilẹ̀ ṣe gold ní sí, gbogbo yìí ó mọ̀ bú pásítọ̀ yẹn, irinṣẹ́ gold ló kíní kan ló ń gbé sọ́wọ́, kíní kan ló ń gbé sẹ́sẹ̀, plane ní gùn. But ọlá Ọlọ́run ni. Tí ò bá ti rob, tí ò bá ti jà àwọn ìlú, kò lè solve problem ayé tán. As long àwọn ẹ̀kọ́ bẹ́ẹ̀ ni ẹlòmíì tó kàn máa ń sọ̀rọ̀ yẹn, ẹ ń ṣe Ọlọ́run o. Ẹlòmíì kan rò pé òun sọ̀rọ̀, Ọlọ́run ló ń ṣe, Ọlọ́run máa dáká wò. Ìwúlò wo ọ̀rọ̀ tá a bá sọ ń gbà mí gangan, Ọlọ́run fẹ́ kó sọ̀rọ̀ ní ìfẹ́. What is the purpose of you saying it? God looks in the heart. Ẹlòmíì nǹkan tó máa ti sọ́jọ́bọ mi ní kéèyàn má sòótọ́, mi ní kéèyàn má sọ condemn o. No, no, did I say condemn? Don't say, say the truth. It's good to say the truth, but ọ̀rọ̀ míì téèyàn ń sọ, not that somebody is creating fear. Ẹ̀yin pastor yẹn, ẹ kàn ń create fear ní ẹ lọ́gbọ́n nǹkan tí Mósè sọ fún, tí Aaron àti Mariam sọ fún Mósè. Olúwa ní ẹ̀ tí ẹ bẹ̀rù. Àyàmà dẹ̀ rántí pé Aaron gẹ́gẹ́ ìránṣẹ́ Ọlọ́run náà ni o. Ẹ lọ wò ó, Kórà, Abirami àti Dátánì, ìránṣẹ́ Ọlọ́run náà ni wọ́n o. Ìwọ nìkan kọ́ lolúwa ń bá sọ̀rọ̀, Olúwa náà ń bá wa sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀ sí Aaron ní pé ok, mo fẹ́ fi àmì hàn láàárín gbogbo yín. So kéèyàn mọ nǹkan téèyàn sọ bí ní pé kó má sọ̀rọ̀. Ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ, it's okay, that's you know. But ìgbẹ̀mí ẹlòmíì, Ọlọ́run dákẹ́ ń wò. Ọ̀tọ́lọ́run mò ń ṣe, ó ṣe tọ́lọ́run o. What's the purpose of kí ni tó fi ń sọ? Ọlọ́run wo look into the heart of man. Ní àwọn pásítọ̀ yìí, àwọn kìnnì kan, ẹni Ọlọ́run ẹ̀ àdàmàdákẹ́ ṣe ẹni Ọlọ́run tó ìdájọ́ ẹ̀ á ṣe ìdájọ́ fún everybody, àti ẹni tó ń sọ àti ẹni tó ń wí gbogbo ẹ̀, àti ẹni tó kówó jẹ, tí ń fowó ṣe lákáláká, tí ń fowó gbálí, gbogbo wọn lórí ìdájọ́. Èèyàn láti watch mi ní kéèyàn bá sọ̀rọ̀. I'm not saying you should not say it. Ọ̀pọ̀lọpọ̀ ń dìrẹ̀ ẹ̀ lọ́wọ́. Kò dẹ̀ sí nǹkan tó sọ fọ́mọ nìkejì tọ́lọ́hún lè test ẹ̀ pẹ̀lú ẹ̀. Let's see what you going to do. I know, I'm talking from experience. Kò sí nǹkan tó sọ fọ́mọ nìkejì, Ọlọ́run náà test ẹ̀ pẹ̀lú ẹ̀. Ẹ ká wò bóyá bí wàá ṣiṣẹ́ dáadáa. Á fi jẹ́ náà fún ẹ pé kí n má worry.
Ṣé o sọ pé ẹni báyìí lókè, jẹ́ kémi náà fún ẹni tiẹ̀ kó wò ná, bóyá àwọn náà lè pàṣẹ dáadáa? Kò sí, I'm talking òótọ́ mo sọ. Ohun tó bá sọ, Ọlọ́run á test ẹ̀ má rí i. Ó ní ìwọ tó dúró, ẹ ṣọ́ra kó mọ́ ṣubú. Ẹni tó dúró, tó dúró ṣinṣin, ó ní kí wọ́n gan múra kó má bàa ṣubú. Ọlọ́run náà test wọn náà wò pé ok, ṣé nǹkan tó ń sọ ni, jẹ́ kí n náà dán ẹ wò, kí wọ́n á wò bóyá àwọn náà lè dúró. Kò sí nǹkan tó bá sọ, á test ẹ̀. It's coming. Á wò ẹ́ wò, ṣé bó ń sọ̀kan ni? Ok, jẹ́ kẹ́mi náà wò ẹ́ wò, ká wò náà bóyá wàá yege ẹ̀. Á ju tiẹ̀ sí ẹ fún náà. Do you know that every one of us, we need him? That's it. Every one of us, we need him. You can't do it on your own. Every one of us, from the bishop to the least one, we all have to look to him. And when we look to him for help, kí ni Farisi sọ? Ẹ ka Bíbélì o. Farisi àti agbowó òde wọnú ìjọ, kí ládùúgbò Farisi ń sọ? Ní ìdàbí ẹni yẹn náà, àwọn tó kàn ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, tó ń rob àwọn ènìyàn, àwọn èèyàn rádaràda. Ọlọ́run dákẹ́, ṣùgbọ́n agbowó èdè ó gbójúlẹ̀, kò lè wòkè. Ta ló lọ pẹ̀lú ìdára rí mbẹ̀? Ẹni tó wúra ẹ̀gẹ́ bẹ́ẹ̀ tó mọ́ àti ẹni tó tẹrí ọkàn rẹ̀ bá. Ẹ sọ òótọ́ mi ní kẹ́ má sọ òótọ́ mi ní kẹ́ ẹ sọ kẹ́tẹ́ máa sọ ní tẹ́ bá rí náà ní kẹ́ ẹ sọ. Ohun tí ò dá náà mi ní kẹ́ ẹ má sọ. But whenever you say things, say it in love. Ẹ sọ ohun gbogbo nínú ìfẹ́. Ẹ bá ẹnìkejì wí nínú ìfẹ́. That is scripture. Kò ń ṣe kó ṣubú kó bàjẹ́ fún. Ohun gbogbo tá a bá sọ, we say it in love, nínú ìfẹ́. Ohun gbogbo, no matter what it tó yàn bá yàn wí, do it in love. The Bible told you should do it in love. Pé kó bàjẹ́ fún ẹni yẹn, ká yẹ bàjẹ́, no matter the person. Ọ̀pọ̀lọpọ̀ ẹ máa wo, Olúwa sọ fún mi tẹ́tẹ́lẹ̀ pé nǹkan máa rìn, ẹ sì máa rí gbogbo ẹlòmíì tó kàn ń ó kúkú ṣìpù nísìnyí, gbà mélòó ra fóònù ní kó bọ́ ọbẹ̀ kó mọ́ sọ. Nǹkan á rìn lórí mídíà o. Ẹ máa rí ohun tí mo sọ yìí. Nǹkan á rìn, ẹ̀rù á sì gba gbogbo àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀. Ẹlòmíì gangan àti láìtì gangan, ẹ̀rù á bà. Ó ń bọ̀, òjò yẹn ń rọ̀ báyìí, ó rọ̀, ẹ̀rù á bà gbogbo èèyàn. Palẹ̀mọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ sọ ohun tí mo ẹ kọ́ ohun tí mo sọ ilẹ̀. Palẹ̀mọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Palẹ̀mọ́ pápátá. Ẹ̀rù ńlá yóò rìn lọ́pọ̀lọpọ̀. Ẹ̀rù ó ń bọ̀ ní mo wí. Mi ní ká máa sọ, it's okay. You say the truth. Tí ẹ bá ṣe ọmọ nìkejì, go and tell him the truth. You say the truth. Má pa òótọ́ mọ́. Sọ òtítọ́, sọ òtítọ́, sọ òtítọ́. Òtítọ́ dáa. But whatever you want to say, but say it in love. Sọ nínú ìfẹ́. No matter, gbogbo wa la nídìí Jésù ní ayé wa. You have to look on. Gbogbo ẹ̀mí ẹni mi, nǹkan mi à ṣẹlẹ̀ sẹ́lòmíì. Òwò náà mo máa dá ẹ̀wọ̀ náà wò náà. Kò sẹ́ni tọ́lọ́ mo ti mo mọ nǹkan tí mo sọ o. Ẹni tó sọ̀rọ̀ sọmọ nìkejì, Ọlọ́run á dán wò. I'm telling you the truth. Ẹ̀kọ́ Ọlọ́run á dán wò ní títí ẹ̀ náà. Pé o sọ pé ẹni báyìí àbí ok, yẹ ká wá wò bóyá àwọn náà lè ṣe nǹkan tó sọ yẹn. Yẹ kí wọ́n á wò. That means everyone have to look to God at all time. Á dán olúkálùkù wò. I know what I'm talking about. I know it. Mo mọ̀ dáadáa o. Olúwa yóò dán anybody wò. Ohun tó bá sọ fún ọmọnìkejì ẹ, ó ń bọ̀ wá gbé fún ẹ. O ní sọ pé ẹni báyìí ṣe báyìí àbí ẹ ó máa ń ṣe bẹ́ẹ̀ ẹ àní kí báyìí ló ṣe rí sí i. Èèyàn burúkú gbà ní o. Èèyàn ẹ ok. Ìwọ náà jẹ́ kí wọ́n á fi tiẹ̀ fún ẹ kó wá wò náà. Báwo wá ní ti tiẹ̀? Pétérù ó sọ kí tí gbogbo èèyàn bá ṣẹ ń bí bàbá àmì yí ẹ̀, àmì yí ẹ̀, gbogbo wọn tí gbogbo wọn bá sá lẹ́yìn ẹ̀, èmi Pétérù níjẹ́ bẹ́ẹ̀, máa dúró síbi. Ọlọ́run sọ pé òkè má ọ̀rẹ́ Pétérù ó ní gbogbo èèyàn bá tó èmi máa dúró. Ṣọlọ́run ò fi hàn, ṣọlọ́run ò fi hàn pé o jẹ́ nǹkan kan, you are nobody. Pétérù, ṣé kò fi hàn? Ṣèbí Pétérù lérí ni is bragging. Ah, if everyone deny you today, I'm going to be. Gbogbo wọn lè jọlẹ̀. They are lazy person, they are coward, but me, I'm standing here. Ìgbà tọ́lọ́run gbèlú kò bá parẹ́ bí Júdásì ni tó máa ṣàpá dùn àti Jésù gbà fún.
Sátánì wà lẹ́yìn ẹ̀, òun máa ó ń lé ọ. Ẹni tó bá mú ọmọ ẹnìkejì, ìgbẹ̀yìn ó ń dá o. I'm telling you the truth. Ìgbẹ̀yìn ó ń dá o. Ẹ lọ kọ́lẹ̀. Ẹ sọ nǹkan tí mo sọ yìí, ẹ kọ́ra kọ́, ẹ fi date sí lálálá. Ìgbẹ̀yìn ó ń dá o. Ìgbẹ̀yìn ò kí ń dá o. Ó lè máa dé, gbogbo ẹ̀ lè máa hail. Hey, go, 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 ma go. Àti ìdájọ́ máa yọjú. Yóò lágbára, no matter the person. No matter the person. Kò ẹni náà kó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ni tó ń ṣe bẹ́ẹ̀. Ìgbẹ̀yìn ò ń dá, kò ní dá. Mi ì ṣe pé kò ní kó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ní í ṣe bẹ́ẹ̀. Tó o bá ṣe gbogbo pẹ̀lú ìfẹ́, ìfẹ́ ní Ọlọ́run. Ìfẹ́, Bíbélì sọ bẹ́ẹ̀, ó ní ẹ bára yín in love, ẹ bára yín wí nínú ìfẹ́ ló sọ. Kò sọ pé kó lọlẹ̀, kó tiẹ̀ bàjẹ́, kó dà fún, kó parẹ́ parẹ́. Ó ṣe kúnlẹ̀ kó gbàdúrà, Olúwa tú ayé ẹ̀ ṣe bàbá. Kó o bá sọ mi sẹ́kìn yẹn bá sòótọ́. If you see anything that is wrong, tí yẹn bá sòótọ́ fún mi, mo lè kọ́kọ́ lágídí o. Mo lè lágídí pé kí ló ń sọ iná, bóyá mo lè dákẹ́, ṣùgbọ́n màá lọ bá Ọlọ́run, Olúwa gbà mí o. Èèyàn láti gba ọmọ Ọlọ́run náà tó jẹ́ ọmọ Ọlọ́run náà kò gbúdọ̀ sí ọkàn ẹ̀ lé nígbà tó bá sòótọ́ fún tó náà wò ọmọ Ọlọ́run tó tọ́, tó lẹ́mìí Ọlọ́run nínú, tó ní ẹ̀mí Ọlọ́run pàpà nǹkan má yóò dáa, kò gbúdọ̀ tó dẹ̀ wò, yẹ kó wò, kó wò sọ́tún, kó wò sósì, kó ní sọ pé kọ́lọ́run ràn lọ́wọ́. Ẹni tó lẹ́mìí Ọlọ́run gidi nínú kò gbúdọ̀ gbọ́ nǹkan kó dákẹ́. Olúwa gbà mí. Ó tiẹ̀ lè ṣe, Olúwa gbà mí, ṣàánú fún mi. Ìjọba Ọlọ́run ṣe pàtàkì o. Kò ṣe bí tí kéèyàn sọnù. The kingdom of God. Hallelujah. Nǹkan ń bọ̀, ẹ gbúrò gbọ́ ohun tí mo sọ yìí. Ẹlòmíràn ga àti gbé fóònù tó kó life, ẹ̀rù àbà. Arábìnrin kan ló sọ fún mi níjọ́ kan. Ó ní o, ó lóun bá lọ sí media. Ó tó bá lọ media tàwọn àwọn èèyàn máa ń kó gìbò lóru, wọ́n máa nà àwọn. Ta ló rán iṣẹ́? Ta ló wá ń sọ? Ta ló rán ẹ pé kí wọ́n náà máa lọ bẹ̀ kó lọ máa live? Ó ní wọ́n máa ń ṣàwọn lẹ́gbàá mọ́. Hallelujah. Ọlọ́run, nǹkan ń bọ̀ o, nǹkan ń bọ̀ o, nǹkan ń bọ̀. Bẹ́ẹ̀ ni, nǹkan ẹ̀rù á bà gbogbo èèyàn. Bẹ́ẹ̀ ni mo wí, nǹkan ń bọ̀, ẹ̀rù á sì ẹ̀rù ńlá yóò ṣe ẹ̀rù, ẹ̀rù. Bẹ́ẹ̀ ni, Olúwa mo júbà rẹ ìbà. Olúwa mo júbà rẹ, ológo dídán ẹrù mi. Olúwa mo júbà rẹ. Olúwa mo júbà rẹ ìbà. Olúwa mo júbà rẹ, ológo dídán ẹlẹ́rù mi. Olúwa mo júbà rẹ, alágbára o. Ọba tó pọ̀ nípa ti agbára. Jésù. Olúwa mo júbà rẹ ìbà. Olúwa mo júbà rẹ o. Ológo dídán ẹlẹ́rù mi. Olúwa mo júbà rẹ. Olúwa mo júbà rẹ Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún ayé mi lónìí. Arise for my help. Ẹ gbé ayé mi ní ìjà lónìí. Ẹ mú ayé mi kúrò nínú ẹrọ̀fọ̀. Ẹnìkan mò ń bọ̀ wí o. Bring my life out of the mud, out of shame. Ẹ mú ayé mi kúrò nínú ẹrọ̀fọ̀. Bring my life out of filthiness. Ikaparusa, take out of garbage. Ẹ mú ayé mi jáde kúrò nínú ẹrọ̀fọ̀. Ẹ mú ìpín mi kúrò ńbẹ̀. Ó yá yá, ọmọ náà, lanu kó gbàdúrà. Orúkọ Jésù. Gbogbo agbára tó ní kó jẹun lórí àkìtàn. Ó yá, gbàgbà náà kó bàjẹ́. Ó yá, ó yá, ó yá, somebody lift your voice and pray that Lord Jehovah God to change your life, change the story of your life. Ó yá, ẹ yí ìpín ayé mi padà. Ẹ yí ìpín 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 mi padà. Ẹ yí ayé mi padà. Ó yá, gbàdúrà kí Ọlọ́run kó yí ìpín rẹ padà. Ó yá, yí ìpín mi padà. Màkàbẹ̀rù sàtúparù sàtẹ̀ lìpẹ̀rù sàtàkàtà. Ó yá, gbàdúrà. Olúwa, yí ìpín mi padà. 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 Gbórúkọ Jésù dáadáa. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ pọ orúkọ Jésù, ẹnìkan gbàdúrà. Gbogbo ohun tí mo ti sọnù, whatever you have lost, yes, ìgbà àkókò ni, gbogbo tó ti sọnù lọ́wọ́ mi, Olúwa, dá padà fún mi. All what I have lost, Olúwa, dá padà. Ohun tó ti sọnù lọ́wọ́ mi, Olúwa, dá padà. Ìkólọ mi tí ayé gbà sọnù, ìkólọ mi, all my possession, ohun tó ti sọnù nínú ayé mi lónìí, ògo tí ayé gbé lọ, andayaba kó ṣàtàyàbá. Ó ní ògo depart akabọ, ó ní ògo sọnù yíkàtàyà. Olúwa, dá ògo padà. Dá ohun tó sọnù lọ́wọ́ mi padà. Ask the Lord to restore what is lost in your life. Gbogbo tó ti sọnù nínú ayé àwọn ọmọ mi ní àkókò ní ìgbà ní, ohunkóhun tó ti sọnù nínú ayé mi sẹ́, my time, my life, Olúwa, dá padà. Ọmọ náà lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pàtẹ agbára mẹ̀sí tẹkẹlìbòkò pẹ́rù sẹ́ríà. Ohun tó ti sọnù nínú ayé mi, ẹni máa Ísírẹ́lì, dá padà, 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 dá padà. Olùgbàlà, ohun tó ti sọnù, ask the Lord to restore back. Ìgbà ní àkókò ní, ògo ní, ẹwà ní, ìbùkún ní, iṣẹ́ ní, ọmọ ní, ohunkóhun tó ti sọnù lọ́wọ́ rẹ̀, Olúwa, dá padà. Dá ẹ̀tọ́ mi padà ní orúkọ Jésù. Ọmọ náà lanu kó gbàdúrà. Dá ẹ̀tọ́ mi padà. Ẹ̀tọ́ mi padà wá. Ẹ̀tọ́ ayé mi padà wá. Ẹ̀tọ́ ọmọ mi padà wá ní orúkọ Jésù. Ẹ̀tọ́ mi padà wá. Orúkọ Jésù dáadáa. Ohun tó ti sọnù nínú ayé mi lónìí, ọmọ náà lanu kó gbàdúrà. Ohun tó bọ́ sọnù nínú ayé mi, ohun tó bọ́ sọnù nínú ilé mi, ohun tó bọ́ sọnù nínú iṣẹ́ mi, ohun tó bọ́ sọnù nínú ọ̀nà mi, ohun tó bọ́ sọnù ní orúkọ Jésù, ọ̀run dá padà. Ó yá, dá padà. Ask Lord to restore back to you. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pọ orúkọ Jésù. Olúwa, dá ògo tèmi padà fún mi. Orí mi ò gbúdọ̀ burú. Restore my glory back to me. Olúwa, dá ògo mi padà fún mi. Tèmi ò gbúdọ̀ gbé láwùjọ àwọn èèyàn láyé. Olúwa, dá ògo mi, dá ògo ọmọ mi padà fún mi. Ọmọ mi jórógo tiẹ̀ lò láyé. Gbogbo alágbára tó fẹ́ lò ògo ọmọ mi mọ́ tiẹ̀, alágbára tó fẹ́ lò ògo yà, ìtúfẹ́ tó lo tọmọ mọ́, ibi tó yẹ kó jẹ́ kó ti kọjá, tí ò fẹ́ kí wọ́n kọjá, tí ò sì fẹ́ kọ́ ọmọ tó kọjá mbẹ̀. Ìrìn àjò tí ayé mú wọ́n gbà kọjá, the journey that the enemy makes your life to pass through, èyí tó fẹ́ kẹ́ ọmọ rẹ náà tó rè ń bèbè bẹ̀, Olúwa, dójú ti agbára náà. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, dójú ti agbára náà. Ipá náà kó bàjẹ́. Ipa ajínigbé, ipa bàrẹ́jẹ́, ipa gbére sọnù, ipa dójú ti ayé ẹni. Ó yá yá, lanu kó gbàdúrà. Ó lórúkọ Jésù. Ó yá, ipá náà kó dé kó bàjẹ́. Ìkàpàrúsẹ̀tẹ̀ kàbà nípẹ̀rúsẹ̀tẹ̀ kẹlẹ́bọ̀. Ipá náà kó bàjẹ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi.
Olúwa wa, I can see the line is dropping. Can you see people hear me? I don't know what's happening here. Hallelujah. Okay, the line is fluctuating. You can see him. Orí ọ̀fẹ́ fẹ́ yá kíákíá nù. Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa ó fẹ́ yá kíákíá. I think you can get. Yeah, I can see the Facebook and YouTube is acting up. Hallelujah. You can still hear me. Ẹ ṣì ń gbọ́ mi. Ah, I don't see the sign here. I can see something going on here. Okay, the next network problem. I can see. Oh, Jesus. Hallelujah. Okay, it's coming back. Okay, maybe. Is he? Is he? It's dropping. Okay, do me a favor. You will have some minutes to go, but I want you to have a few minutes to go. Okay, let's do this. Let me I have a few minutes to go to share the grace. Okay, let me just do this. I let me just see what the okay. Let me Ẹ porúkọ Jésù for those that can still listen to me. Olúwa bètè òkùnkùn jẹ́ lórí ayé mi, destroy every works of the devil. Olúwa bètè òkùnkùn jẹ́ lórí ayé mi, destroy the works of the devil. Ètè òkùnkùn sọnù lórí ayé mi lónìí. Gbogbo ìrìn àjò tí ayé fẹ́ kí n rìn kọjá o, ìrìn àjò adójútì ayé ẹni, ìrìn àjò agbé ayé ẹni sálẹ̀ tí ayé fẹ́ kí ayé mi rìn, ìrìn àjò amú aṣọ ayé ẹni dèrò ẹ̀yìn láyé, gbogbo ìrìn àjò tí ọ̀tá fẹ́ kí ayé rẹ rìn, ó yá, tí ò ń ṣe ti Ọlọ́run, ní orúkọ Jésù, ìrìn àjò náà kó sọnù lónìí. Olúwa, mi gbúdọ̀ rìnrìn àjò ìtìjú, ojú ò gbúdọ̀ tì mí. Ó yá, ó yá, ọmọ Ọlọ́run lánàá kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ayé mi ò gbúdọ̀ rìnrìn àjò ẹ̀gàn. Lánàá kó pe Jésù. Ayé mi ò gbúdọ̀ rìnrìn àjò ìtìjú. Ẹ gbà mí lọ́wọ́ ìyà ní orúkọ Jésù. Ẹ gbà mí lọ́wọ́ ẹ̀gàn. Mọ́nà lánàá kó gbàdúrà. Let God of heaven deliver you from failure, deliver you from every battle ní orúkọ Jésù. Ẹ gbà mí lọ́wọ́ ìyà, gbogbo ìyà táyé fáwọn wọn fi fi ayé mi. Ó yá yá yá, ní orúkọ, ask the Lord to deliver you from shame. Ìyà àjà ayé mi ò gbúdọ̀ ní ìtìjú. Ayé ọmọ mi ò gbúdọ̀ ní. Iṣẹ́ mi ò gbúdọ̀ ní. Lánàá kó pe Jésù. Gba gbogbo ìmọ̀ òkùnkùn jẹ́. Ìmọ̀ òkùnkùn dasán o, dasán o, dasán o, dasán o, dasán o. Ìmọ̀ ọ̀tá dasán lórí ayé mi. Orúkọ Jésù, gbogbo ìrìn àjò táyé ní kò rìn, that journey that enemy want you to pass through in life, Olúwa dójú ti ìrìn àjò ọ̀tá nú ayé mi. Má jò ó ṣẹ, má jò ó ṣẹ, má jò ó ṣẹ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. The Bible told us in Psalm 50 verse 15. If you can still hear me, let's manage this. I share the grace now. I have some few minutes, just few minutes. Just so if you can still hear me, give me a sign you can hear me, please. And please get used to all those channels we have. Let me tell you, anytime when you see the line is breaking, it can only happen between YouTube and Facebook. Quickly go to Akoko Ayomi or Showers of Blessing or join the phone line. When you see something is breaking up like that, because there are different platforms, so you can easily go to Showers of Blessing. That's why I say download it on your phone. Download Akoko Ayomi. Download Showers of Blessing. So when you see Facebook is breaking up and YouTube is acting up, just go to that channel or you join through the phone line. Yes. Yeah. So I just have a peace of mind. At least you have nothing, lose anything. Everybody know how to switch over. Gbogbo ẹ̀ ò lè rí bákan. At least the phone line will be okay, except maybe there's no internet and everything. So anytime when you see something like that, just switch to Showers of Blessing or switch to Akoko Ayomi. That's why download those app on your phone. Download those app on your phone. Okay, I download kí ni ẹ̀ sórí fóònù yìí. So tá a bá ń lọ bẹ́ẹ̀, tó bá rí bẹ́ẹ̀, ẹ kàn máa switch ni right away. Ẹ máa ti rí Showers, you just click on it. You know that I'm live already. So the Lord Jehovah God will help us in Jesus' name. Let just get used to that. Ẹ porúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́, Jẹ́ gbogbo ìrìn àjò tí ayé tí ọ̀tá ní kí ayé mi rìn. That journey, Masidakaba, that the enemy want your life to pass through. Gbogbo ìrìn àjò tí ọ̀tá fẹ́ kí ayé mi rìn. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ sọ ẹ mú mi kúrò nú ẹ̀. Ayé mi ò ní rìnrìn àjò ìtìjú. My life will not walk in shame. Ayé mi ò ní orúkọ gbogbo ìrìn àjò tí ayé pè sínú ayé mi pé kó rìn. Ayé mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó gbúdọ̀ rìn. Ó gbúdọ̀ rìnrìn àjò ìtìjú o. Ó gbúdọ̀ rìnrìn àjò ẹ̀gàn. Mọ́lá lanu kó gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ayé mi ò gbúdọ̀ rìnrìn àjò ìtìjú. Open your mouth and pray. Masa tatatatata. Rusa tekelebokapa. Ó yá, gbàdúrà. Ayé mi ò gbúdọ̀ rìnrìn àjò ìtìjú. Ìkàpẹ́rù sate. In the name of Jesus. Ayé ọmọ mi ò gbúdọ̀ rìn. Lórí iṣẹ́ mi gbúdọ̀ rìn. Lórí ayé mi gbúdọ̀ rìn. Ayé mi ò gbúdọ̀ rìn. Ìtìjú ò gbúdọ̀ kẹ́kẹ́yìn mi. No shame. Shame will not end my life. Shame will not end my journey. Shame will not end the life of my children. Ayé ò ní béèrè pé ìwọ dà bàbá. Ó yá, ayé ò gbúdọ̀ béèrè. Ayé ò gbúdọ̀ béèrè. Ayé ò gbúdọ̀ béèrè. Ayé ò gbúdọ̀ béèrè. Ní orúkọ Jésù. Gbórúkọ Jésù. Gbọ́ àdúrà. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Bàbá, má jẹ́ káyé béèrè pé Jésù mi dà o tí kò fi ràn mí lọ́wọ́. Bàbá, má jẹ́ káyé béèrè pé Jésù mi dà o tí kò fi ràn mí lọ́wọ́. Ohun ògo rẹ̀ hàn láyé mi o. Ayé lè mọ̀ pé olùgbèjà. Bàbá, má jẹ́ káyé béèrè pé Jésù mi dà o tí kò fi ràn mí lọ́wọ́. Bàbá, má jẹ́ káyé béèrè o pé Jésù mi dà o tí kò fi ràn mí lọ́wọ́. Ohun ògo rẹ̀ hàn láyé mi o. Ẹbí lè mọ̀ pé olólùgbèjà. Ohun ògo rẹ̀ hàn láyé mi o. Aráyé lè mọ̀ pé olólùgbèjà. Bàbá, má jẹ́ káyé béèrè pé Jésù mi dà o tí kò fi ràn mí lọ́wọ́. Bàbá, má jẹ́ káyé béèrè pé Jésù mi dà o tí kò fi ràn mí lọ́wọ́. Ohun ògo rẹ̀ hàn láyé mi o. Ẹbí lè mọ̀ pé olólùgbèjà. Ohun ògo rẹ̀ hàn lẹ́rìí mi o. Aráyé lè mọ̀ pé olólùgbèjà. Ó yá, bàbá, má jẹ́ káyé béèrè pé Jésù mi dà o tí kò fi ràn mí lọ́wọ́. Bàbá, má jẹ́ kẹ́bí béèrè pé Jésù mi dà sá tí kò fi ràn mí lọ́wọ́. Ohun ògo rẹ̀ hàn nílé mi o. Ẹbí lè mọ̀ pé mo lólùgbèjà. Ohun ògo rẹ̀ hàn láyé mi o. Ayé lè mọ̀ pé mo lólùgbèjà. Bàbá, má jẹ́ káyé béèrè pé Jésù mi dà o tí kò fi ràn mí lọ́wọ́ o. Bàbá, má jẹ́ káyé béèrè pé Jésù mi dà sẹ́ tí kò fi ràn mí lọ́wọ́. Ohun ògo rẹ̀ hàn nílé mi o. Aráyé lè mọ̀ pé ògbó mo lólùgbèjà.
Ẹ porúkọ Jésù, call the name of Jesus Christ. Olúwa, ẹrù wo tí mo ti ń rù káàkiri láti jọ yìí? This load that I've been carrying all this while. Olúwa, lónìí, gba ẹrù lórí mi. Take this load from me. Now I want to begin to open your mouth and begin to tell the Lord right now. And I will begin to mention those loads in your life. Bẹ́ẹ̀ sọ gbogbo ẹrù tó gbé wá. Ẹrù àrọ́mọbí ni o. Àìrọ́kọ ni, àìríṣẹ́ ṣe ni. Àìláṣeyọrí ohun rere kan ni. Tell the Lord that load that you have been carrying all this while. Olúwa, ẹrù tí mo gbé wá síwájú ẹ nínú àdúrà ẹ lónìí, ẹ gbà lọ́wọ́ mi o. Ẹ̀yin ogun ọ̀run, ẹgbẹ́rù wọ́n ni mo gbé wá fún o. Don't let me take this load away with me. Ẹ má jẹ́ kí ẹrù yìí bá mi kú ònú àdúrà yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹgbẹ́rù ìwúwo yìí kalẹ̀. Take.
Away this load from me. Ọmọ náà lánàá kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo ẹrù wo tí ayé àwọn èèyàn gbé wá, ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, ó yẹ gbàlẹ̀, ẹ gbàlẹ̀. Take away those loads. Olúwa, gba gbogbo ẹrù wọlẹ̀, gbogbo ẹrù ìtìjú, ẹ̀gàn ní àṣetì, àmúbọ́ni, ẹ̀gàn ní àìrórere mú, àìrórere ṣe, àìrórere lò. Ó yá, ó yá, lórí ọmọ, lórí iṣẹ́ rẹ, ní ìrìn àjò rẹ, gbogbo ẹrù wíwo ní orúkọ Jésù tó gbé wọnú àdúrà yìí, ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, ó yẹ gbé kalẹ̀, ó yẹ gbà, ẹ gbàlẹ̀, ẹ gbàlẹ̀, ẹ gbàlẹ̀, ẹ finá sí, ẹ gbàlẹ̀. Take it away ní orúkọ Jésù. Gbogbo ẹrù wọ èyí tó mú èèyàn ronú, gbogbo ẹrù wo tí ò jẹ́ kọ́kàn balẹ̀, ní orúkọ Jésù, gbogbo ẹrù wo tó sọ ayé ẹni láì máa ń ṣe, gbogbo ẹrù wo lórúkọ Jésù àdójútì ni, gbogbo ẹrù wo tó gbé wọnú àdúrà yìí, ọ̀run kó gbàlẹ̀, gbàlẹ̀, gbàlẹ̀. Olùgbàlà, gbà, gbà, gbé, gbé kó, gbé kó, finá sí gbogbo ẹrù wo ní orúkọ Jésù. Gbogbo ẹrù ẹ̀gàn, ó yẹ gba ìtúsílẹ̀. Receive your deliverance. Ayé ẹ̀ kó mọ deliverance. Ìkàpà, let your life begin to know it ní orúkọ Jésù. Ayé yìí kó mọ ìtúsílẹ̀, ayé yìí kó mọ ìtúsílẹ̀. Let your life begin to know that deliverance. Ayé yìí kó mọ ìtúsílẹ̀. Ó yẹ mọ ìtúsílẹ̀, ẹ mọ òmìnira. No deliverance, mo no the liberty. Ẹ gba òmìnira, ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà. Receive your deliverance now, now, now. I say receive deliverance now. Gba ìtúsílẹ̀, gba ìtúsílẹ̀, gba ìtúsílẹ̀ lọ́wọ́ ogun aléniká. Gba ìtúsílẹ̀, ogun afi ayé ẹni sí yẹ̀yẹ́, ogun afẹ̀gànṣe ayé ẹni ní orúkọ Jésù, lọ́wọ́ ogun ajá ayé ẹni sí wòwò. Oyè, oyè, oyè. Receive your deliverance now. Gba ìtúsílẹ̀ àìpè ní orúkọ Jésù. Màmá, gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Receive deliverance from that generation curse ní orúkọ Jésù. Makaperusate maliparusate. Oyè, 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 gba ìtúsílẹ̀. Receive your total deliverance. Ayé rẹ kó mọ ìtúsílẹ̀. Begin to experience liberty and freedom. Ayé yín kó mọ̀, ayé yín kó mọ̀, ayé yín kó mọ̀. Gbogbo ẹ̀gàn, every reproach, parẹ́, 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 parẹ́. Ojú rẹ kó ríre. Psalm 50 say, and I call upon, he said, "Call upon me in the days of trouble." Olúwa wá ṣèlérí kan, ó ní, "I will answer thee." Ọlọ́run ṣèlérí o. Ẹgbọ́n kan tó sọ, ó ní, "Call upon me in the day of trouble." Kò lóun ó wù ọ̀ràn pé kó máa lọ bẹ́ẹ̀. Ó ní, "I will answer thee." Olúwa, mo fẹ́ ká yé àwọn èèyàn yìí mà pé ó dáhùn. Lord, answer your people now. Give them the desires of their heart. Ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Mo gbàdúrà fún gbogbo ọmọ, ọmọ rẹ ò ní ṣánkú. I pray for all our children. No evil shall befall them. O ò ní mọ tán pè ń bòjì ọmọ láyé. O ò ní mọ ìbòjì, ayọ̀ rẹ ò ní bàjẹ́ ń ṣe jú ẹ. Your joy will not be. Gbà tí èèyàn bá bímọ, inú àdùn kẹ́kẹ́kẹ́ àti lè tó wá by mistake á dìnnà àbá ọmọ mi wẹ̀ báyìí jẹ́ ṣe bá ṣe wá ọmọ rẹ ni. Jésù, ayọ̀ rẹ ò ní bàjẹ́. Ai mọ̀kálì pàwọ́rì ṣáìdà, ayọ̀ rẹ ò ní sọnù. Ohun tó ti jẹ́ ìdùnnú fún ọ lórí ọmọ kò ní di ìbànújẹ́. Mo gbàdúrà, àwọn ọmọ náà kàn ṣe rere, àwọn ọmọ náà kàn dàgbà, kàn yanjú. Àwọn ọmọ rẹ kó ṣe rere, k'Olúwa kó súre fún wa, kó dẹni ńlá, kan pọ̀ síwájú ẹ. Wọn ní dín, wọn ní pẹ̀dín, wọn ó pọ̀ sí ní. Ìkàpẹ́ rosa tẹ̀tẹ̀tẹ̀tẹ̀ rosa. Your joy shall be full over them. Àrídùnnú ọmọ ni wọn o. Ó rọ ọmọ rẹ rẹ́rìn, ó rọ ọmọ gbàjọ, ó rọ ọmọ rẹ, inú rẹ yóò dùn. Ó ní sọkún lórí ọmọ. Gbogbo ọmọ rẹ bí tó bá rìn sí, wọn ní ṣìrìn láyé, wọn ní ṣẹ̀ṣẹ̀ tẹ̀. Ọmọ rẹ bí tó bá fẹsẹ̀ sí, Olúwa yóò sọ bẹ̀ níbi ìtura fún wọn. Ojú ò ní tì ọ́, wàá jẹun wọn, ò ní jìyà lórí wọn, wàá jẹun wọn, ò ní jìyà. You will not suffer, you will not suffer, you will not suffer. Ìkàpá rosaida wẹ́ẹ̀lì kiri bàkàpá ìsàtìlì bàkàpá. Ní orúkọ Jésù, ìyanu kò bú jáde, bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen, amen, amen. Thank you, Jesus. Hallelujah. Just put the matter, the prayer continue today by God's grace. 6 a.m. in the morning. And also today is Friday.
I will give that time in the morning. Okay, maybe because I love to balance. Today is Friday. Maybe around 6. 6 will be better. I'm just saying it. I can change it. Maybe the Yoruba section and the English section in the evening. Because try Friday, Friday. So yeah, most of you don't go to work on Saturday, right? Okay, just to balance it up with those in here in America. So I don't think I will be able to do it by 5. Anyway, but at least let's see. I will announce it in the morning, but just have that idea a little bit. I'm sorry, but Pastor yóò tiẹ̀ mọ́lẹ̀ tó ń ṣe bẹ́ẹ̀. Ẹ má bínú. Hallelujah. Praise the Lord. The Lord will help us in Jesus' name. Ó yá, bẹ́ẹ̀ ṣe ń jáde, kẹ́ jáde sọ́wọ́ ẹ̀rí o. As you are going out today, the Lord will go with you. Ẹ̀yin tẹ́ fẹ́ sùn, tẹ́ máa lọ sùn, àtàwọn máa lọ ojú oorun rẹ, Olúwa kó bọ́ ọ sọ̀rọ̀. Let God speak to you in your dream. Kọ́lọ́run kó tàn mọ́lẹ̀ sínú ayé yín lónìí. As you commit your way unto the Lord, the Lord promised that He will see you through. Ó yá, let Him begin to see you through. See the hand of God in your life. Omi ẹ̀kọ́ Olúwa kó yà símọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń wọ́ ọmọ, kí ẹ̀rọ ọmọ bí láyé o, ò ní yàgàn. Ò ní yàgàn ọmọ, ò sì ní yàgàn ohun rere. Ò ní yàgàn ọmọ, ò sì ní yàgàn ohun rere. Go and prosper and do great. In Jesus' name we pray. Amen. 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 God bless you. It's good to be here. Please subscribe to our every channel we have for us to listen to this prayer. Let's get used to it. Download Showers of Blessing. Download Akoko Ayomi. If anyone is acting up among them, just switch over. Learn to switch over. Learn to switch over. Ká mo bá ṣe máa move around. Ilé ò bá ṣe mò ń gbọ́ ń bí ilé ò bá ṣe, so you just know. So the Lord Jehovah God will bless you. Hallelujah. God bless you. Thank you. Let's see you in the morning. Bye bye. Hallelujah. Ogun èṣù ṣẹ́. Hallelujah. Ogun èṣù wó. Hallelujah. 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 Ogun èṣù ṣẹ́. Hallelujah.